Òde tá ò lọ tá ò ní padà wálé, kọ́ba Èdùmàrè kó má jẹ́ á bá wọn jáde irú ẹ̀ o. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti di ẹ̀bi ìjàmbá ọkọ̀ kan eléyìí tí ó wáyé nínú eléyìí tí wọ́n ti gba ẹ̀mí ọlọ́pàá kan ru eré àsápajúdé ọkọ̀ àjàgbé-ejò eléyìí tí ó kọlu ọlọ́pàá náà. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó Florence Okpe, ó ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní ojú òpópónà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta ní agbègbè Adó-Odò Ọ̀tà níbi tí ó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Nínú eléyìí tó ti ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ló wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, pàápàá jùlọ ọkọ̀ tó jẹ́ pé ó pàdánù ìjánu rẹ̀ tó jẹ́ ti iléeṣẹ́ Dangote tó sì lọ kọlu típà kan pẹ̀lú ọkọ̀ akérò bọ́ọ̀sì kan tí Toyota RAV4 kan náà sì wà lára àwọn tí ó lọ kọlù náà pẹ̀lú ọ̀kadà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ibẹ̀ ló ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọlọ́pàá kan ó jáde láyé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì fi ara pa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.